أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو ومن لا يسمى ذلك الاسم إلا هو. أيا حسن الأوصاف يا حسن الثناء ويا محسنا عم الأنام بحسناه. الحمد لله رب العالمين. Adúpẹ́ fún Ọlọ́run ọba. Ọlọ́run ọba tí adúpẹ́ fún náà ni ọba tí ó tún kádàrá kí a tún jọ pàdé ní àyájọ́ tìní, torí pé Ọlọ́run ọba, ọba ní ńlá ni, ọba tó tóbi, ọba tó dá wa sí, òun ni yìí yẹ, òun náà ni ọpẹ́ yẹ. Gbogbo ọpẹ́ tí ẹ̀ ló ń ṣe, gbogbo dídúró wa òun la gbọ́dọ̀ máa fi sìn, gbogbo bíbẹ̀rẹ̀ wa òun la gbọ́dọ̀ máa fi sìn, mímọ̀ bẹ láyé wa òun náà la gbọ́dọ̀ máa fi tẹ̀lé, àìní sí láyé wa náà títọ́ Ọlọ́run ni. Ọlọ́run sọ́nà Al-Qur'an pé kul inna salati wa nusuki wa mahayaya wa mamati lillahi rabbil alamin. Kò sẹ́nìkan tí ó gbọ́dọ̀ má jẹ́wọ́ wípé Ọlọ́run ọba ìlú dáhùn lóòdì wọn gbà tó mọ̀ wípé òun náà ni ó pa òun. Akí gbogbo wa lọ́kùnrin lóbìnrin, salamullahi alaikum wa rahmatullahi wa barakatuh. Eléyìí tá fi máa sọ̀rọ̀ lé ní òun náà ni min amradil qulub, nínú àwọn àìsàn tó ń bẹ fún ọkàn wa táa dẹ̀ gbọ́dọ̀ já lógun kó má bàa pa wá rẹ́. Kí la fi sọ̀rọ̀ yẹn? Òun náà ni wípé alikiburu, ìgbéraga. Kí ni àwọn tí Ọlọ́run bá sọ fún wa ń bẹ̀? Kí ni ànábì náà dẹba wa sọ kí a lè bá jìnnà sí? Alákọ̀ọ́kọ́ ń bẹ̀, òun náà ni wípé ìgbéraga min sifati Allahi ta'ala, lára àwọn ìròyìn tọ́lọ́run ọba níní, ọmọ ẹ̀dẹ́ ènìyàn ò dẹ̀ gbọ́dọ̀ máa bá Ọlọ́run ọba ṣe tànázu'ù nípa ẹ̀. Ọlọ́run ọba ní ọba onígbéraga. Lára ìwọ̀n ìròyìn Ọlọ́run ọba ní al-mutakabbir. Tí a bá ń fi ìròyìn ìgbéraga ròyìn Ọlọ́run, inú Ọlọ́run máa ń dùn ni, torí pé kò sẹ́ni tó lè ṣe nǹkan tó dàbí Ọlọ́run, kò sẹ́ni tó lè pa ni, kò sẹ́ni tó lè jí ni tó dàbí Ọlọ́run. Yuhyi wa yumit. Ọlọ́run ọba ló fi ròyìn ara rẹ̀ wípé òun Ọlọ́run ọba, ọba tó jẹ́ pé ó lè pa ni lòun Ọlọ́run, òun sì tún lè jí. Ìròyìn Anábì sallallahu alayhi wa sallam wọ́n á gbà látọ̀dọ̀ Abu Hurairah, káwa náà kalibà àmọ́ bá ṣe jìnnà sí. Wọ́n ní Abu Hurairah radiyallahu anhu, wọ́n ló gbà látọ̀dọ̀ Anábì sallallahu alayhi wa sallam. Gẹ́bà náà tẹ́jì mọ̀ pé Abu Hurairah yìí ìkan lára àwọn sàhábà tó dúó gírí ni nígbà tánàbí wà láyé àtìgbà tí ó tún sí ń bẹ̀. Wọ́n ní Ànábì sallallahu alayhi wa sallam, Ànábì sọ wípé al-kibriya uridai, ó ní Ọlọ́run ọba ń bóun sọ̀rọ̀ nínú hadith al-kudusi. Méjì náà ni hadith pín sí, a ní hadith nabawi, a dẹ̀ ní hadith al-kudusi. Hadith nabawi òun ladith tó jẹ́ pé Ànábì sallallahu alayhi wa sallam ní sọ. Hadith al-kudusi òun ladith tó jẹ́ sí wípé Ọlọ́run ọba ló ń sọ fún, òun náà máa ń wá nígbà tó bá sùn ni. Ó wá ní pé Ọlọ́run ọba ó ń bá wọn sọ wípé al-kibriya uridai, ìgbéraga tó ń wò yẹn, ìwọ ọmọ ìyá mi tó ń ṣe lónìí tí wọ́n rò pé òun mú jẹun, tó ń hùwà tí ó dá, tó rò pé wọ́n nìkan ló dáa jù láyé, al-kibriya uridai. Ọlọ́run wá ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam ní hadithi yìí pé al-kibriya uridai, ìgbéraga ẹ̀wù èmi Ọlọ́run ni, agbádé èmi Ọlọ́run ni, wal azamatu izari, wal azamatu títóbi, gbogbo títóbi láyé, olówó lè máa sọ pé òun tóbi, Ọlọ́lá lè máa sọ pé òun tóbi, ẹni tó kàwé lè máa sọ pé òun tóbi, ẹni tó mọ̀ pé lè máa sọ pé òun tóbi. Ṣùgbọ́n gbogbo títóbi wọn tí wọ́n tóbi náà, ẹjọ́ abẹ́ ẹ̀ta ni wọ́n wà, abẹ́ Ọlọ́run ni. Tí wọ́n bá ti gbé kúrò lábẹ́ títọ́ Ọlọ́run ọba, wọn ó dẹ̀ parẹ́ dànù. Wal azamatu ìzárí. Ọlọ́run wá ń sọ fún Ànábì sallallahu alaihi wasallam wípé azọ́mọ̀, gbígbé ẹni tóbi, tèmi Ọlọ́run ọba ni. Faman naza'ani wahidan minhuma qazantuhu fin nari. Ànábì sallallahu alaihi wasallam ó ní Ọlọ́run wá sọ wípé ẹni tí ó bá lè lọ bá òun Ọlọ́run ọba wọ̀dì mú, tó bóun Ọlọ́run ọba ṣe kàngbọ̀n, tó bóun ta kàngbọ̀n nínú kanu méjèèjì yìí, àti ìgbéraga ní o, àti títóbi ní o, Ọlọ́run ní pé òun Ọlọ́run qadhaftuhu fin nar, òun ó jù sínú náà ni. Hadith eléyìí tá bá ní ká lọ wò, ọ̀dọ̀ Imam Muslim ni wọ́n ti gbà wá. Àtúwárá àdísì míì náà tó náà tún wá lórí ojúpọ̀nà wípé àní pé ká má ṣe ìgbéraga yìí náà ni. Wọ́n ní Ọlọ́run ọba tún sọ ń bẹ̀yẹn wípé alikibiri ya ridai faman naza'ani fi ridai qasamtuhu, rawahu Muslim. Wọ́n ní pé Anabi sallallahu alaihi wasallam, wọ́n ní Anabi sọ wípé Ọlọ́run ọba sọ fún òun hadith al-qudsi wípé ìgbéraga yẹn òun Ọlọ́run lòun ni, ẹ̀wù òun Ọlọ́run ni, agbádá òun Ọlọ́run ni, aṣọ tóun fi máa ń dọ́lá ni. Tọ́lọ́lá bá ṣègbéraga yóò parẹ́. Tẹni tó jọ́kùnrin bá ṣègbéraga ó lè dìdàkudà, tọ́lọ́run máa sọ dìdàkudà. Tẹni tó jóbìnrin náà bá ṣèṣe mótómótó níwájú Ọlọ́run, kò sẹ́ni tó tó ṣe bẹ́ẹ̀, kò sẹ́ni tó tó ṣe gàrú sọ́lọ́run ọba tí ò ní parẹ́. Ọlọ́run lọ́ba ló ní gbogbo àwọn ìròyìn yìí. Wọ́n wá ní pé Ọlọ́run ọba sọ pé ẹni tó bá bá mi takàngbànú méjèèjì, àkọsọ́mtù, èmi Ọlọ́run ọba ó bàjá, èmi Ọlọ́run ọba yóò rí pípọ́n ojú èmi Ọlọ́run ọba. Hadith yìí náà bákan náà Muslim ló gbà wá. Wọ́n wá tún wá gba hadith mi wá látọ̀dọ̀ Sa'id. Wọ́n ní pé Anabi sallallahu alaihi wasallam, wọ́n ní Anabi sọ pé alikibiri yàwó ridai, Ọlọ́run ọba sọ wípé òun Ọlọ́run ọba lòun ní ìgbéraga sẹ́. Gbogbo tí wọ́n pè ní al-izzu, iyì, ìzárí, èmi Ọlọ́run ọba mo fi ṣe bàntẹ́ni, èmi ni mo ní. Faman naza'ani fi shay'in minhuma azabtuhu. Wọ́n ní pé ẹni tó bá lọ bá mi Ọlọ́run ọba, tó bá lọ bá mi takàngbọ̀n nínú méjèèjì tá a tún sọ iṣẹ́ hadith yìí, wọ́n ní pé Ọlọ́run sọ wípé ẹni tó bá bóun takàngbọ̀n nínú àwọn ìta sọ yìí, azabtuhu, èmi Ọlọ́run máa fi yà jẹ. Torí ìdílé yìí ló fi jẹ́ sí pé gbogbo wa náà tá a bá níwà gbéraga lọ́wọ́, tá a bá ń ṣe ìṣe ìgbéraga, ká gbìyànjú ká lọ fi sílẹ̀, torí pé àní pẹ́ parẹ́. Ìyà Ọlọ́run ọba lè sọ kalẹ̀. Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassatan. Ọlọ́run ti kìlọ̀ yẹn fún wa náà Al-Qur'an. Wattaqu fitnatan la tusibanna alladhina zalamu minkum khassatan. Ọlọ́run ni ẹ lọ páyà ìyà tó yẹ pé fìtínà ni tó bá dé, la tusibanna alladhina zalamu minkum khassatan, kò ní mọ lórí àwọn tí wọ́n ṣègbéraga yẹn mọ́, kò ní mọ lórí àwọn tí wọ́n ṣàbòsí yẹn mọ́. Ìgbéraga wá ti pọ̀jù lórílẹ̀ ayé, à ń ṣe bí ìgbà tó yẹ pà ní kú ń bẹ̀ náà ni. Ọlọ́run dẹ̀ sọ pé òun Ọlọ́run ọba, Allahu yatawaffal anfusa hina mawtiha, òun Ọlọ́run ló máa ń pa ẹ̀mí nígbà tó bá tásìkò. Wallati lam tamut fi manamiha, lára àwọn kan táàmù wípé àwọn ọmọ ẹ̀dẹ́ nìyẹn àní ayé lọ láíláí nìyẹn, àtàwọn ẹ̀mí tó yẹ pé nígbà tí ó bá tásìkò gbà tó máa kú, Ọlọ́run ní àwọn ẹ̀mí kan wà tó yẹ pé òun ò ní pa wọ́n lásìkò gbà tó bá ń sùn lọ́wọ́. Fayumsiku allati qada alayhi minal maut, Ọlọ́run ọbọ̀ wà pa èyí tó jẹ́ sí pé ikú ti tásìkò kó pa. Wa yursilul ukhra ila ajalin musamma, Ọlọ́run lòun máa rán èyí tó ṣẹ́kù, òun máa fílẹ̀ lọ àsìkò díẹ̀, tó túmọ̀ sí pé èyí tó wà fẹ́mi àti ẹ̀ta wà nínú ayé yìí náà, ká má ṣe gbéraga níbẹ̀, ìgbà díẹ̀ náà ni. Walau ishta alifan thumma alifayni ba'daha wala budda min yawmin tasiru ila al-qabr. Afáà ní jẹ́ kí n ṣàlàyé fún ẹ, tó bá wà nínú ayé, tó ń lò gbésí ayé, tó kọ́lé, tó ra mọ́tò, tó ṣe gbogbo nǹkan tó wù ẹ́ níbẹ̀, walau ishta alifan thumma alifayni ba'daha, wọ́n tún wá fún ẹ ní odidi 2000 years pé kò tún lò nínú ayé. Wala budda min yawmin tasiru ila al-qabr. Ìwọ náà ronú sí ìwo àwọn kan ti wà nínú ayé tí wọ́n ti lo ayé lọ.